Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fẹ́ẹ̀ kéku àní tẹ́ ẹ bá kà àwọn tó ń lọ ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n gbogbo ilẹ̀ máa fẹ́ wọn ló gbà. Ẹlòmíì tún ti ń kúkú ẹ̀wọ̀n lẹ̀ láàrin yín. Ẹ bá bá sọ̀rọ̀, mo fi Ọlọ́run búra, gbogbo ẹ̀yin tẹ́ ń bá tèèyàn jẹ́ lórí social media pé ẹ̀ ní dẹ́wọ̀n. Èyí tó bá fẹ́ escape ẹ̀wọ̀n á fọwọ́ rẹ̀ ṣera ẹ̀, á ṣe ẹ̀wọ̀n yẹn. Èmi Ọbalẹ̀ Elizabeth lórúkọ tèmi ń jẹ́. Èmi wọn ò bí èmi bọ́n ṣe bí yín. Mo sọ fún yín, eyín yìí ò kárí, eyín tèmi kò kárí. Èmi ò bá yín, mi ò rọ yín rí. Eyín mo kàn ń wù ni, mo ń wù bó ṣe wù mí ni, bó dẹ̀ ṣe wù Ọlọ́run ni. You understand? Ohun tí n bá fẹ́ ló máa ṣẹlẹ̀. Ohun tèmi bá fẹ́ ló máa ṣẹlẹ̀. Eléyìí tó ní Mike Michael yẹn, ó ní see your face like Bobrisky. Ṣókì tèmi ìjọ ti Bobrisky, bó rí bá Bobrisky tó ṣe fine. Ìwọ tó wà bẹ́ẹ̀, ó bá jóbìnrin kan fine jù ẹ lọ. Èmi bí mo ṣe wà, èmi ò ń bá yín argue. Mo ti rẹ́ni tó dé bí ṣọ́ọ̀bù mi ní tó dé, ah, kí lẹ wá ń kùn sójú? Mo níbi tí báwo. Òun wà surprise nígbà tó ń rí. Mo níbi tí kíni? Ẹ gbogbo fún ara mi dà, gbogbo bọ́dọ̀ ní kíni? Aṣọ tí mo wọ̀ léni, tó bá rí aṣọ tí mo wọ̀, aṣọ mi wò kò dé orúnkún. Ibi tán mi báyìí ló wà, kò dé orúnkún. Ẹ̀yin tẹ́ ẹ mọ aṣọ yìí, tẹ́ ẹ mọ aṣọ yìí dáadáa, ẹ̀yin tẹ́ ẹ mọ aṣọ yìí ní Canada ẹ máa mọ̀. Ó máa wà UK gan. Aṣọ yìí Canada ni, aṣọ Canada ni, ẹ̀yin tẹ́ ẹ mọ aṣọ yìí máa dà mọ̀. Aṣọ yìí ò dórúnkún mi. Mo ń rìn lọ, àwọn tó wà nù ṣọ́ọ̀bù, because gbogbo nǹkan tí mò ń ṣe ojú nù ṣọ́ọ̀bù mi lọ, mi lọ anywhere and mo dẹ̀ busy. Àwọn tó mọ̀ mí, wọ́n tó ń wọ bí. Mo rí ìyá kan tó ní kí ló dé. Ọmọ ló da báyìí, ló pọ́n délẹ̀ báyìí. Ẹ èmi ò ní ìdíkẹ́ wá wò mí. Ṣé rójú yìí bó ṣe rí náà nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti ń wò mí, ẹ máa máa wò mí pé àwọn ṣáàtì tí máa ń ṣe. One face, I use one face for one challenge. Tí n bá face anything, ojú yẹn ni màá lò. Tógun yẹn máa fi ṣẹ́. Ẹ̀yin kọ́ ni máa sọ pé ojú kan ni kí n lò. Ẹ gbàgbé Yorùbá, àwọn ayé Fake Nation. Ẹ rí bójú mi ṣe pupa gan bẹ́ẹ̀. Ẹ rí nǹkan tí mò ń lò. Fíltà yẹn mo lọ wá ni. Tó máa mójú mi ṣe ṣṣ, kẹ́ ẹ lè máa wá fún mi, kẹ́ ẹ máa bú mi dáadáa. Fine. Èmi máa ń love ẹ̀ bẹ́ẹ̀. I know why I'm using this. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ń ṣí èrè. Ìyá olè kóòdù mọ̀tà bẹ́ẹ̀ ni. Bó ṣe rí nìyẹn. Lọ pẹjọ́ kó lọ report to station. Lọ report ní station. Kó lórí ìyá olè kóòdù mọ̀tà. Lọ report ní station. Ibi tí ayé tèmi fi yàtọ̀ sí ni pé wọn ò tí ì bí ìyá aláìyá ìyá aláìyá ìyá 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 aláìyá yín re. Èmi wà bíbá nọ́mbà ṣọ́ 140 Ìpájà Road, Àgbọ̀tìkúyọ̀ ní ṣọ́ọ̀bù mi wà lágége. Nọ́mbà 140 Ìpájà Road, Àgbọ̀tìkúyọ̀ bus stop, Àgègè. Ibẹ̀ ní ṣọ́ọ̀bù tèmi wà. Èmi ò kì í ṣé mi máa ń sá fún yín. Ṣọ́ọ̀bù náà ni máa ń wà. Ẹ mọ, ẹ rántí pé yọ́tà gidigbo wá bíbá ẹ̀rí kó bá mi ń rí. Àbí ò bá mi ń rí. Ẹ rí mi. Nígbà tẹ̀ mistress wá mi wá bíbá. Ẹ rí mi. Àwa bá fàyè yín kú sí ni, àwa ti tajà èmi. Ẹ má gbàgbé mo náwọn glasses lóríṣiríṣi o. Àwọn gọ́gù, àwọn ògò tó ń pè ní gò, tó ń pè ní glasses 88,000 lóríṣiríṣi wàá lẹ̀ mọ́ ni. Tó bá fẹ́ case, ṣé o rí? Ṣé ẹ ráwọn case lóríṣiríṣi? Eléyìí ò ń ṣe case kí ní POS mi ni o. Èmi ò lè fake anything fún in my life. Tá a bá rà ní China, tá a bá ra fake ìgò China, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣé ráwọn kìíní? Tó bá wùn ẹ́, àwọn kan máa rà, wọ́n á ra case, wọ́n á gbé case, wọ́n á lọ mú àwọn míì, wọ́n á tún ra, wọ́n á ra bí ìgbà tẹ gba kí lorúkọ ATM.
Wọ́n á náà fẹ́ fi ṣe guarantee, wọ́n máa fi parọ́ pé guarantee, guarantee lérè. Irọ́ ni o. Wọ́n ń tà fún wa 5 RMB, 5 yen náà tà China, 5 yen náà tà àwọn kìíní guarantee. Irọ́ kí mo fẹ́ máa pa fún yín? Mi ì lè parọ́ fún yín. Pack tèmi ní ace lọ́ máa mú pack wá fún yín. Lọ mú pack wá, pack tá a máa fi pa tá a máa fi pack gò ẹ glass ẹ. Ṣé ẹ rí kinní yẹn? Ẹ máa ra China, èmi máa ra China, ẹ máa ra China. Mo rí i pé ó easy ìyẹn, ó máa ó ṣé kò yé yín? Ṣé ẹ rí gbogbo kinní à ń gbé pákó, à ń gbé páálí tó ń ṣe, tó máa tún bí ATM card fún yín? Fake, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tó bá máa ràgò, tó bá ti ràgò ẹ àti páálí àti gbogbo ẹ̀, tó bá ti ju 10,000 lọ, kíní yẹn wọ́n ń gbà yín ni. Kò sí nǹkan tó ń jẹ́. Wo àpò ẹ̀dà olódo kúkú ni ẹ́. Ṣé o wà òkè bó ṣe wà yóò rìn ẹ rí láti tà ó ní a máa fi nù, á fi nù wò. Ó tún ní àpò eléyìí tún nápò 2,000. Bí ò bá jẹ́ owó tó wọ́n tí gbogbo ìlú wọn tìlú dàrú tó jẹ́ kínní ni, tí ò bá jẹ́ ni kínní mi kò yẹ kí n ta má ta wọn, kò yẹ kí n ta ju ₦1,000 ni. Ó ń dáná báyìí mo gbọ́jà mi sí container tó jẹ́ báyẹn ni. Tí n bá gbé sínú container, kò yẹ kó ju, tí n bá gbé by container, kò yẹ kó ju 1,000 lọ. Ọlọ́run bọ̀ báyẹn ni mo gbé. Ẹ máa rí àpò yẹn pẹ̀lú àpò yìí lẹ máa ra gbogbo ẹ̀ bó ṣe wà yìí. Ẹlòmíì lè wàhálà àwọn ò lè wọ́n á lo ilé gbogbo ẹ̀ ṣe wá rè. Ṣé ti yé yín? Tẹ́ ẹ bá wá fẹ́ kí wọ́n bá yín kan nǹkan sí i lára àwọn ìtàn ti kan nǹkan sí Fendi, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé kò yé yín? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, because mi ìfẹ́ kẹ́rù mi pẹ́. Ó nígbà tán máa ń gbé copy. Ẹ mọ̀ ṣe clearing lèmi ṣe, iṣẹ́ clearing ni mò ń ṣe. Tó bá jẹ́ pé kí n fẹ́ kẹ́rù mi kó ṣe kinní ni, kó tún wálẹ̀, ó nígbà tán máa ń gbé copy tá a máa gbé ẹrù yẹn kò ní jẹ́ bí 7 days mo lò cargo, 7 days cargo. Ó ní bá a ṣe máa gbé, but by air náà ni. But èmi ò ní wá bí wá sọ torí iṣẹ́ tí mo ṣe tí mo fà láwọn èèyàn lọ́wọ́ ni. Orí yín burú. Àwọn talẹ̀ ń bá wí lórí social media, èmi wà nú ẹgbẹ́ yín ni. Gbogbo ògo yẹn fake ni. Ẹni bá ní next kìíní kan wà sọ irọ́ burúkú. Gbogbo ògo tá à ń tà, bó bá ti rí wọn bá ti tàgò fún ẹ, tó o bá ti lè wọnú Fendi store kó o lọ ra original, gbogbo ètò kù copy ni, fake là ń tà. Àwọn tó ń rà á dá wọn mọ̀. Irú Lizzy Anjorin yẹn, tí Liz bá máa lọ ra àgò, Liz òun lo fake. Tó bá mọ̀ sójú, tó bá rí Liz sójú, tó bá rí àwọn nǹkan tó lò, ló máa mọ̀ pé yes, Liz òun ṣo ní fake ẹ̀dá. Liz òun lo nǹkan fake. Kò ń ṣe pé mo fi ń ṣe. Liz òun lo fake, Liz òun lo fake. Bí mo ṣe wà, kí ló gbé mi débi àwọn ọjà tí mò ń ta? Ìbínú ni mo fi ń tà. This my shop. Èèyàn kan wá ìgbà ilé ni, ó lóun rántí ìgbà tí mo ṣí bíbà nígbà yẹn, kíní kan, ó bẹ̀rẹ̀ sí sọ sórí mo ní bẹ́ẹ̀ ni, that was 16 years ago. Àwọn tó mọ ṣọ́ọ̀bù mi mọ̀ pé this shop is not a new shop. This shop is not a new shop. Gbogbo àwọn ọjà mi tí mò ń ta yìí náà ni mò ń ta. Ṣó ti yé yín? You understand? Gbogbo àwọn tó mọ ṣọ́ọ̀bù mi mọ̀ pé nǹkan tí mò ń ta ni. But orí yín tó ti burú bí eégún tó ń léwèrè yẹn, orí yín burú gan. Eléyìí ẹ̀rí mi ke Michael yìí, ẹ̀rí profile tó lò ní. Ṣé àwọn tó wà láyé wọ́n ń lorú profile ẹni tó àwọn tó mọ̀, àwọn tó mọ̀, àwọn náà lorú profile tó lórí burúkú yẹn ń lò? Ó sì ń sunkún ẹni tó kú mọ́ lọ́wọ́ inú kíyàwó kú, ààbọ̀ ọkọ ló kú lé lórí, tó wá ń japòrò òkú kiri orí social media. Èmi ò sí náà tó bá yí ẹ jẹ. Michael àbí kí ló pèrè? Ṣé wàá náà tó bá yí ẹ jẹ? Èmi kọ́. Ìwọ ló ń sunkún orí social media gan, orí profile ẹ gan, half candle ni wọ́n pọ̀n lé lórí. Ìwọ gan, half candle ayé ẹ.
Ògo ayé ẹ ti wọlẹ̀, wọ́n ti tanná lé ẹ lórí. Lórí burúkú olóṣì. Àwọn awáyé má ṣe rere bíi taso kò ní dáa fún ìyá alájà ẹ. Èmi wà náà tẹ́ ẹ máa dẹ́rù bà mí social media. Ìyá alájà, ìyá alájà yín, ẹ lè dẹ́rù bí mi, ẹ lè dẹ́rù bà mí, ẹ lè dẹ́rù bà mí. Àbí èmi jọ àwọn tó ń ṣí ṣọ́ọ̀bù fún lórí social media? Àwọn tó bá ṣí ṣọ́ọ̀bù fún, tó kọ́lé fún, tó ralẹ̀ fún, lẹ́ máa sọ kí lẹ fẹ́ sọ fáwa ń bì báyìí. Àwa tí mọ̀ pé ọmọ tí ò bá ti ṣoríire rí, ẹ̀yin ò tí rò lórí burúkú tó máa wọnú ilé olówó. Àwọn tí wọn wà nínú ìran kọ̀ọ̀kan tí wọ́n jẹ àwọn èèyàn játijáti yẹn, tó àwọn ọmọ kọ́ mọ àwọn ọ̀ràn kíran tó bá jàjà fẹ́ni tó lówó lọ́wọ́, bí ọkùnrin àbóbìnrin akọ tó máa ń ṣe, torí wọ́n máa fẹ́ belong, wọ́n máa ń ṣakọ gan pé yes, àwọn kò sí báwọn ṣe jẹ́. Àwa dẹ̀ máa ń jẹ́ kán mọ̀ pé olórí burúkú wọn ò fowó tọ́ yín, iṣẹ́ náà fi tọ́ yín. Ẹgbẹ́ yín tó jẹ́ pé ẹ kàn wà fortunate, ẹ kàn ra àwọn kan kàn tọ́ lásì yín lórí. Torí ẹ̀ ló fi jẹ́ pé ẹ máa máa sọ̀rọ̀ sí anybody. You can just talk to anybody. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ owó, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n dìde, tí wọ́n di sí àpáta àpáta dìde, tí wọ́n mọ nǹkan tí wọ́n ń pè ní ọrọ̀, tó mọ nǹkan tó nira àti dé láti dé òkè, tí ò ń ṣe pé bóyá wọ́n fa ẹnìkan ṣubú láti gun òkè, tẹ́ ẹ bá rí wọn tí wọ́n làágùn débẹ̀, wọ́n máa kí àwọn èèyàn, wọ́n máa ní respect, wọn ò ní sọ̀rọ̀ sí èèyàn anyhow. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àwọn ọmọ àjà àràbùkà, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ kòrò lárí tán kọjá àjà fọwọ́ tọ́ lọ́wọ́ fún wọn 10,000, fún wọn ṣe ń jì ṣe kínní. Báwo ni ìyá mi ṣé wàá òkè? Staff ẹ ti gbé kínní ẹ wá. Mo wà lórí live chat, mo wà lórí live chat. Àwọn ọmọ táwọn fọlá tọ́ tí wọ́n ṣe kínní, àbúrò mi ló ra nǹkan ránṣẹ́ sí mi. Ìyẹn ọmọ rádaràda, ẹ̀yin ọmọ oníṣẹ́ bàtà àwọn bàbá yín ò lówó lọ́wọ́, wọn ò fowó tọ́ yín náà, àwọn ò fowó tọ́ yín. Ẹ kàn wà very very ẹ kàn wà fortunate láti rí àwọn ìyá rẹ̀ kìíní. Orí yín bàjẹ́ dànù. Wọn ta lẹ́gbẹ́ àwọn ìyá yín bíbá gba tèmi ń ṣiṣẹ́, tí mo ti ń ṣiṣẹ́, tí mo ti ń ṣe dáadáa láyé, téèyàn ń ṣe dáadáa láyé, àwọn ìyá yín ò tí ì ka owó wọn ìmọ̀nà lóyìnbó. Ọlọ́run, mo fi Ọlọ́run búra, nígbà tèmi ti ń ka owó, tí mo ti ń ṣe dáadáa láyé, àwọn ìyá yín, ìyá tó da ẹ̀gẹ̀ lé yín lórí, wọn ò tí ì mọ̀nà lóyìnbó. Ọlọ́run, mo fọlọ́run búra. Èmi wà náà tẹ́ ẹ máa bú lórí social media, ẹ yá wèrè tì ní ṣán wọ́n ń laago lórí àwọn ìyá yín ni. Èmi àtàwọn ìyá yín wá jẹjẹ set. Ẹ̀yin ò ní sọ ohun tó dá Nàìjíríà, ẹ̀dẹ̀ ní sọ ohun tó dá láàrin àwọn èèyàn. Ẹ bá rí ohun tó dá, tẹ́ ẹ bá rí ohun tó dá, ẹ kínú yóò dùn sí nǹkan tó dá. Ọmọ fún mi ní aṣọ, ọmọ fún èmi ní aṣọ, Liz fún mi ní aṣọ, ó kó aṣọ, ó rán aṣọ, ó kó aṣọ wá. Bí aṣọ yẹn tó bá tiẹ̀ wà jẹ́wọ́ ₦1,000 ló ń tà, pé ó tiẹ̀ wò mí pé ah, ìyá yẹn gbà, ọmọ ni, ọmọ tó fi ń tọrọ fọmọ ni, ọmọ tó fi ń ṣàdúrà fọmọ ni, ọmọ àlùbáríkà ọmọ ni, ọmọ aláàánú ni, kò kí ń ṣe ọmọ tó máa fi tó lè fi ibi ṣú olóore. Ọmọ alálùbáríkà ni Lizzy Anjorin. Ó bá wọn ìkẹ́ ìpokùnso, kò gbé fake life. She live her real life. She lives her real life. Ẹ ra àwọn olórí burúkú, gbogbo ohun tó ń wọ̀ náà, ẹ lè raṣọ gidi ló ọrùn wọn. What happened to your real face? Lọ́ọ́ bí yẹ́ ẹ léèrè náà, lọ́ọ́ bí yẹ́ ẹ léèrè. Wọ́n ló máa bí mi léèrè pé kí ló ń ṣe ojú mi. Ẹ̀yin táwọn ìyá yín ò ṣe é gbé síta, táwọn ìyá yín ṣe é gbé síta, lọ́ọ́ pé ìyá ẹ wà, lọ́ọ́ fi Facebook ìyá ẹ ní kó gbé ìyá ẹ síta, kó o gbé sẹ́gbẹ̀ẹ́ tèmi. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ọmọ ìyá gbá bíyà ńlá. Ṣé báwọn ìyá yín olórí ẹbí yín náà ń bọ́ta tó ń ṣe iṣẹ́ yẹn? Ìkan tí èdè wà dúró ń bá mi sọ̀rọ̀, irun orí ẹ̀ bí ní irun wèrè tí bẹ̀rẹ̀. Wọ́n tún wá bá a dì, wọn ò tún dì dáadáa, ló ṣe irun járin járin. Kó tó dẹ̀ di pé wọ́n ṣẹ̀ wá lọ́rọ̀ jàlábíà, ẹ̀ tí wọ́n ra irú jàlábíà yẹn, ẹ̀ tí wọ́n ra irú jàlábíà, irú jàlábíà àti ọmọ mi, aṣọ tọmọ mi fi ránṣẹ́ sí èmi, Láti Bukky tó fi ránṣẹ́ sí mi láti Egypt. Bukky Gold, ọmọ alálùbáríkà. Ẹ wá lọ, ẹ sáré lọ yá irú aṣọ yẹn. Ẹ fẹ́ máa compete pẹ̀lú àwọn ìyá yẹn. Ẹ bó ṣe fine, ẹ bí mi ṣe fine pẹ̀mùpẹ̀mù. Abẹ́rẹ́ aṣọ yẹn, irú aṣọ tí mo wọ̀ ní ìjọ tí ọmọ olóbùkún orí kan bọ́dì, orí kan bọ́dì Edward, ẹ ti mọ, ẹ ti wọ Edward headmistress tó wá bá mi, ó ti yé yín yẹn. Irú aṣọ yẹn, irú aṣọ tí mo wọ̀ ǹjọ́ yẹn, wọ́n sáré lọ wá irú aṣọ yẹn sí àwọn ìyá lọ́rùn. Ó ti yé yín. Ó wá sórí social media. Irú ìwé ẹ̀rí wọn bọ́ ṣe rí ṣe báwọn àwọn àgbàlagbà ọ̀dọ́ ti yín nìyẹn. Ó tiẹ̀ tún rágbàlagbà kan náà, àwọn àgbàlagbà náà là ń rí. Àwọn náà dà, àwọn náà dà, èmi rè. Kí ló dé tẹ máa tẹ pẹ̀ǹkẹ̀lẹ́ dé? Ṣé orí kò tún parọ́ mọ́ mi lójú? Èyí fẹ́ máa sọ̀rọ̀ sáwa ń bìbà. Ìwọ kọ́ ló máa sọ wò, jẹ́ kójú mi kó ṣe ọbí jù bẹ́ẹ̀ lọ. Èmi ìyá Lizzy Anjorin, she is so proud of me and I'm so proud of her. Ẹni tí ìyá ẹ̀ bá sọnù kó pẹjọ́. Ẹni tí mọ̀mísí ẹ̀ bá sọnù kó pẹjọ́. Ẹni ìyá ẹ̀ ò bá dùn kó pẹjọ́. Ẹni táwọn godmother àwọn bá ti ń fojú wọn ráre lọ́wọ́lọ́wọ́ báyìí jẹ́ ẹni ọlọ́pẹjọ́. Wọ́n lè ya wọn ayọ̀ máa ya wọn ni wọ́n máa pẹ́pẹ́ yú. Àti ọ̀ẹ́ ayọ̀ mebẹ̀ Naija, èmi frustration, èmi ọbalẹ̀ Elizabeth. Ẹ̀ mọ̀ tán pè ní frustration ni, ẹ̀ mọ̀ tán pè ní frustration ni, ẹ̀ mọ̀ tán pè ní depression pàápàá. Frustration, nígbà tí frustration bá máa wọn èèyàn kan, ìgbà ẹlẹ́lòmíì fi máa tó tí depression máa ń dàpọ̀ mọ́ frustration náà máa fi ń gúnra wọn pa, àbí kán para wọn dànù, àbí kán mú gan mọ́lé. Ẹni tí ò bá rókódó, ṣé èmi tó kó ń sun àjọ ń sùn, oko ń bá mi sùn, ó ń bá mi jí, bọ̀dá Àdìsá, ó ń bá mi sùn, ó ń bá mi jí, side by side, àjọ ń sùn, àjọ ń jí. Kí ló fà depression? Àwọn àfọwọ́gbókó. Kí ló fà depression? A dẹ̀ máa tajà. Kí ni depression ṣe fẹ́ wá? Ìgbà tí mi ò dẹ̀ jẹ gbèsè, tí mi kọjá ìyá ara mi, depression ò lè wá. Kí ló ń fa depression? Kò sí tó ń jẹ́ fa depression. Mi ò kọjá ìyá ara mi. Ọlọ́run. Ó dàbí tí mo ti ń yáwó èlé gan lọ́dọ̀ Lápó. Mo wà ní first, mo wà láàárín àwọn first grade customer wọn. Níbi tá a ti ń yáwó Lápó, owó alájẹṣẹ́kù. Bẹ́ẹ̀ bá bàríkà alájà kù sọ fún yín. Ibẹ̀ la ti ń yáwó èlé. Lọ bá bóyá wọ́n máa fún ẹ lówó. Torí ìwọ tó lẹ́nu ń bẹ̀. Ẹ bá rí kẹ́ aya yín lówó, aya yín lówó èlé. Ó jẹ wọn ṣé ta aṣọ yẹn. Bí mo ṣe wà, ọ̀sẹ̀ kan ni máa fi wọ aṣọ yẹn. Ṣé kábẹ́ẹ̀tì yẹn? Máa wọ aṣọ yẹn báyìí tí máa wọ̀, tí máa tún fi pẹ́pẹ́ yín. Máa tún fi pẹ́pẹ́ yín. Èmi tí mo ní àwọn bra, mo ní àwọn bra yẹn, àwọn bra yóò rí, mo ní lọ́wọ́. Ẹni káwọn ọmọ mi sí yín gbọ́yàn tí wọ́n jáde. Ayọ̀ mi bẹ àbá ọ̀lẹ̀ ṣe máa abuse mi tó yẹ pé èmi àti yín àjọ wà ní. Mo mọ àwọn tí wá ń bì irú James Boyd yìí. A máa wọn tí wá. A máa wọn tí wá. Èmi bí mo ṣe wà, èmi máa pẹ́pẹ́ yín tẹ́ ẹ máa fi suffocate. Kí ló kàn mí? Tí n bá délé ní ìsìn, ohun tí n bá máa lò máa lò sí. Bá ti máa lò sẹ́jẹ̀ ni. Èmi tẹ́ tó bá wọnú yàrá mi sìn, kí ni mo fẹ́ mu? Kí ni mo fẹ́ mu? Máa mú anything, máa mú, máa sùn. If I want to go for red wine, máa mú. Tí n bá fẹ́ mu juice, máa mú.
Tí má fẹ́ ṣe, á lè máa fọ́ pa kínní something wà lẹ́gbẹ̀ẹ́ mi, máa fi pa, mo fọ́ pa tó máa fi sùn. Tí mi àtọkọ mi ṣe máa ń tọ́ bọ̀ra wá ń dì ní, a máa fi sùn. Òun máa fọ́ tẹ̀ mí lọ́rùn, èmi náà máa fọ́ fa kínní, máa fọ́ gbé, máa fọ́ fà láti ẹ mọ bí awọ ọ̀sàlẹ̀ àárín méjì yẹn, máa fọ́ gbé, máa fọ́ bá ṣeré, a máa gbé, a máa gbé, a máa gbé. Kí ló kàn wá? Àwọn ò bá yín rojọ́. Kí ló fẹ́ fa depression? Irú Tókunbọ̀ ní ìsìn kò òun ò lóhun ojú kó lè sùn. Obìnrin tí ò bá rókódó, wọ́n máa ká wọn lára ni. Ẹ dẹ̀ mọ mínì ẹ̀ náà. Àwọn gan wọ́n máa fẹ́ kiri ni. Mi kárí your fracas lẹ́ẹ̀fẹ̀. Wọ́n máa pín kárí ní òbò pín yẹn kẹ̀. Kí la ń wo náà, gbogbo group wọn pátá, gbogbo group wọn pátá, àwọn rádaràda, àwọn rándanrandan, àwọn ní fake life. Abájọ Tókunbọ̀ náà fi jọ, Tókunbọ̀ náà fi fake life kọ. Social warming. Tókunbọ̀ tó ń gbélé council tó lóun lò nílé, mi ò gbọ́ rí. In fact, tó máa tẹ̀ máa parọ́ fún yàn wá, kò ń ṣe somebody like me. Ọlọ́run, mi ò tí ì gbọ́ rí kéèyàn wà l'abroad kó lóun lò ilé council, kò níwọ̀ ló ní, ó dẹ̀ tún claim ẹ̀. Ó ná àwọn olóòkan máa proof ló mortgage ẹ̀ ní, ó ní case lórí mortgage yẹn. Ẹ lọ àtọ́ ìmọ̀ṣẹ́ ní ẹ lọ follow Láyọ̀ Aristobon. Láyọ̀ gangan ló ń bá wa gbé àṣírí Tókunbọ̀ síta. Ìgbà tèmi sọ fún yín pé ọmọ tìbí tí mo ló ugly, tí mo ló họ́họ́họ́, a máa ṣe ẹsẹ̀ báyìí, a máa ṣe kí irọ́ funfun pẹ̀lú gbogbo èmi ní gbogbo ohun tán fi ń gbé ara sí, gbé body sí o. Kí ni kẹ̀kẹ́ gbàjọ òṣè torí pẹ́kẹ́pẹ́kẹ́ gbogbo ara rí pẹ́kẹ́pẹ́kẹ́. Èmi ò rí irú ibi tán ti ń sanwó àtìkè rí. Àtìkè yìí ni náà ń kó kiri, àtìkè náà wá ń gbà tí abọ́ àtìkè náà ń rù kiri, náà ń ru abọ́ àtìkè. Máa bẹ ọlọ́pàá, abọ́ àtìkè yìí ni tí mo fi lọ, tí mo fi bọ̀. Àà, ó yẹ kí ojú tèmi, ó yẹ kẹ́ ẹ ti gbé síta náà. Ṣèbẹ́ rí mi bẹ́ẹ̀ jọ ìnáyà gbogbo ìgbà tẹ́ rí mi, torí pé ẹ ní fẹ́ gbé síta, torí pé ẹ mọ̀ pé ọba lè ìyá yẹn. Most of you go ẹ believe pé bí mo ṣe rí nìyẹn. Ta ló máa ń sanwó máa yà fọ́tò? Ta ló ń sanwó market ẹ̀wẹ́ àti kìtẹ́ sanwó kiri ilẹ̀ tí gbogbo ara ń rùn, tára ń ṣàyàn ń shine, tára ń ṣàrùn yàn shine, tára ń ṣàyàn shine. Ah, Jésù mi o, kábíyèsí, ọba àánú, ọba ìyanu, àkìkìtàn lórúkọ ẹ. Ìgbà yẹn náà gan tá a lọ bí òkè àdúrà lọ́hùn gan, tá a lọ kàn bàbá wa jọ́ kìíní àná gan, ṣe bá a jọ inú yàrá ni. Ah, ọ̀rẹ́ mi tá a jọ lọ gan sọ̀rọ̀ náà tó ní, ah, báwo mo lé èrìkì náà ní gbójú, èrìkì náà ní gbójú gbójú. Ọ̀rẹ́ mi ò ṣeré ìhun, mi ò ṣọ̀bù, mi ò ṣeré o. Ọ̀rẹ́ mi ọlọ ọmọ ya fọ́tò ẹ̀, ó ya fọ́tò ẹ̀ jọ yìí. Mo ní, à, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o, kò dáa o. Mi ò mọ̀ pé báyìí pé mo kọ̀ mọ́ ẹ̀ máa ṣorí burúkú ni wàláì. Gbogbo bó ṣe rí life and direct ìwọ báwo olóòrùn olóòrùn, gbogbo ara ara ń ṣàyàn ní ṣàǹṣàǹṣàn, onídọ̀tí, oníradàradà, àṣẹ ìfura ni òbòjá pọ̀ mọ́ fùrọ̀ àwọn elérò lábẹ́ ọmọkọ́mọ, lérò lábẹ́ ọmọkọ́mọ. Ikán yẹn ó lè wo ọ̀rẹ́ ò lè kúrò lórí tébù. For you to open your mouth láti sọ̀rọ̀ sọ́kọ mi, láti gbé ẹnu ẹ láti sọ̀rọ̀ sí ọkọ mi, ọ̀rẹ́ ò lè kúrò lórí tébù mi. Gbogbo ẹ̀mí nìkan sọ pé tó máa ń dùn jù ni wọ́n sọ fọ́mọ ọmọ Ọ̀yọ́, ọmọ ọ̀dọ̀ yẹn náà pé ohun tó máa ń dùn kẹ́ ẹ wá fọ́kọ ẹ̀, try ẹ̀, kí yẹn tiẹ̀ try ẹ̀. Ṣé yẹn yàgbẹ́ sínú ṣọmọ wọn ló yàgbẹ́ sísẹ̀ á ya ìdín kó try ẹ̀, try ẹ̀, kó wá fọ́kọ mi. Bí ìyẹn ò bá ya ìdín kí n mí pé wọ́n kọrin ilé tó ilé ló lọ tààràrà fún. Kò ń ṣe ẹnìkan níwà ní àmọ́ bá mi dá iṣẹ́ orí burúkú. Ta ló wọ́n bí ìyá láàyè? Ta náà kí ló fẹ́ fi jọ? Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún?
Èmi wà náà ń tẹ́ máa dẹ́rù bá ń lù ní àbúrò yín burú dáa. Olórí burúkú wọn tó sá ní torí wọn kì í bò fẹ́ APC o. Wọ́n ti kẹ́nu mi lè tọrọ ni mi ò ṣe bo òṣò lóṣèlú náà kó máa lọ́ba ńlá. Ẹ̀yẹn lọ́wọ́ gbogbo ìgbà tí mo ti ń bọ̀ sátẹ́mi sọ̀rọ̀, tí ẹ̀ bá ti ń rí àwọn tẹ́ ẹ̀ bá ti ń rí restructuring oríṣiríṣi, tẹ́ ẹ̀ bá ti ń rí àwọn nǹkan tó ń change lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ gbàgbé ẹ̀. Wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lèmi Ọbańlá Elizabeth. Tí n bá ti sọ, àwọn tó wà níjọba máa gbọ́, wọ́n dẹ̀ máa ṣe àtúnṣe. Mo látàárọ̀ nu ṣọ́ọ̀bù mi, iná nu ṣọ́ọ̀bù mi, ẹ̀ẹ̀kan náà mú lọ, ẹ̀ẹ̀kan tán mú lọ, tún ti mú náà èdè padà. Mo dé ṣọ́ọ̀bù mi ní bí after 10, iná yẹn ò ṣẹ́jú. Even gan mo update ẹ̀ pé ẹ wá bá pẹ́ńkẹ́lẹ́ mẹ́sì máa dẹ̀ tí wá ṣe bẹ̀bẹ̀ ládùúgbò mi, ṣọ́ọ̀bù yìí o. Ẹ̀yin tó yẹ pé ẹ kàn sọ̀rọ̀ ni, wọ́n ò gbọ́ yín náà, ẹ kàn ń pariwo ni. Because kí ló náà fi ní gbọ́ yín? Insult ti pọ̀ jù ní nǹkan tẹ̀ ń ṣe. Ẹ máa máa insult ìjọba, ẹ máa máa sọ̀rọ̀ sí ìjọba. Insult pọ̀ jù, insult pọ̀ jù. Ṣé ẹ rò pé mi wà nù kínní? Mo fọlọ́run búra, èmi ò sí náà ń tẹ̀lé. Èmi wà nù set àwọn set yàláyà yín, àbúrò yín burú. Ah, láyò èèyàn ni ẹ́. Ó bá wa dáwọ́ part 1 to 600, part 1 to 100 dúró. Ìyá fò balẹ̀. Trauma yìí, trauma yìí tí Jésù máa fi dé. Kábọ̀sibọ̀sí Jésù èlèdè ní regime tiwa yìí, ní century táwa wà yìí, century ní 2020 kìíní kan. Bí ó bá bọ́ sí 20, tá bá ti wà ní three oh something, tá bá ti wà ní year 3000, bóyá Jésù, bóyá yíyá ẹ̀ ní Jésù ń pa. Ṣùgbọ́n ní ayé tiwa yìí, Jésù wà wò, Jésù máa wà o. Jókòó ẹ jẹ́jẹ́ o, máa wà o. Jésù máa wà o, Jésù máa wà o, Jésù máa wà o.